Finally, my people, Mohbad's father has been exposed. I want you guys to watch this video to the very end as Mohbad's friend Damola encounters singer's father's claim that Mohbad and Wunmi never had a traditional wedding. This guy, this video you are seeing now, this guy shared these videos of him and others being present during Mohbad's traditional marriage with Wunmi, and these people serves as Mohbad's groomsmen. And so earlier today, a video of Mohbad's father, known as Joseph Aloba, was going viral, where he said that Wunmi and Mohbad never had wedding, that they only did just a wedding introduction and they did not do traditional wedding. So this video that surfaced online this morning, in the video, Mr. Aloba claimed that he was boxed into attending the introduction as he had no prior knowledge of it. He said he arrived on the day to see his son, only for him to be handed a cloth and asked to participate in the introduction ceremony. He said where he comes from, the family head is supposed to be in attendance of a traditional wedding, and that this was not the case with the ceremony Wunmi and Mohbad had. He equally mentioned that Mohbad had told him that he will marry Wunmi immediately she put to bed. He said Mohbad, however, reneged on his promise, claiming that he caught Wunmi cheating on him. Mr. Aloba insisted that there was never a traditional wedding between Wunmi and Mohbad. He said the cheating claim made against her by Mohbad is the reason he is insisting a DNA test is carried out on Liam, the son Mohbad left behind. To counter his claim, one of Mohbad's friend, Damola, just released this video you are watching now from the same traditional wedding. And this is Mohbad's father spewing nonsense. I will still allow you guys to watch the full details of this video, but I just want to give you a hint of what is happening. So I want you guys to watch this because as a matter of fact, it choke. This guy known as Mohbad's friend Damola countered this Papa Mohbad's claim. Damola is one of Mohbad's friend. He released this video from the same traditional wedding. He also released the video of himself and others serving as Mohbad's groomsmen and them holding bundles of naira notes, which they will spray on that part, which they even spread, not even they will. The ones they don't spray already for that particular ceremony. So guys, I want you guys to watch the video. Tell us in the comment section what are your thoughts and your opinion regarding this, because as it is at the moment, I'm beginning to suspect Papa Mohbad.
Call mi báyìí.
Mo ń pè ẹ́ ṣé
08 08099999999.
Ṣé o rò pé mò ń ṣeré? Màlẹ́ náírà wọ́ náírà wrong person.
So now I want you guys to watch the video of Papa's Mohbad. Hear vividly what this man said that made this young guy to share this particular video via his status to debunk and counter this Papa Mohbad's claim.
Bí ọ̀rọ̀ lórí audio voice tó ń kọjá lọ lórí ọ̀rọ̀ Cynthia Adébánjọ. Now, nígbà tí ọmọ mi wà láyé, nígbà tí Cynthia Adébánjọ sọ pé òun lóyún fún ọmọ mi, gẹ́gẹ́ bí àgbàlagbà, mo rò pé kò ń ṣe ohun tó dáa kọ́mọ sọ pé òun lóyún fọ́mọ mi kí n má mọ bàbá ẹ̀. Ọlọ́run jẹ́ ká rí wàhálà. Tí èèyàn bá fẹ́ fẹ́ ọmọ, èèyàn máa ń fẹ́ àti òkú àti àyè ni. Mo dẹ̀ sọ fọ́mọ mi pé àkókò rèé láti lọ mọ bàbá ọmọ yìí. Ọmọ yìí ò dẹ̀ kọ̀ sí mi lẹ́nu, ó ní a máa lọ. Mo dẹ̀ wo àdúgbò tí mò ń gbé, mo bá mú ọ̀rẹ́ mi kan dání pé ẹ já lọ, mo fẹ́ sáré ṣe introduction ọmọ mi mọ̀ ẹ́ kí lè mọ bàbá ọmọ tí ó lóyún fún, tó sọ pé òun lóyún fọ́mọ mi. Now, nígbà tí màá dé ibi tí ọmọ mi gbé, tó wá di pé ah, wọ́n ti ránṣọ ẹ wọ̀n mi, báwo lẹ ṣe get size mọ́ ní kí n má worry. Mo dẹ̀ gbé aṣọ sọ́rùn, ó yá níbi tí a ti fẹ́ ṣe introduction. So nígbà tá a dé ibi introduction, ó kọ́kọ́ jẹ́ ìyàlẹ́nu fún mi torí mo rí ọ̀pọ̀lọpọ̀ ẹbí wọn tí wọ́n jókòó, tí wọ́n mú pé ah, well, bóyá bí wọ́n ṣe pọ̀ tó nílùú wọn, because ìlú wọn ni wọ́n ti lọ ṣe. A dẹ̀ ṣe é, mo mọ bàbá yẹn ní ọjọ́ yẹn. Ọjọ́ yẹn níjọ́ àkọ́kọ́ tí màá mọ̀ wọ́n. Ṣùgbọ́n ó jẹ́ ìyàlẹ́nu fún mi sí nígbà sọ pé wọ́n ṣe traditional wedding. Ṣé wọ́n máa ń fárí lẹ́yìn olórí ni? Tó bá fẹ́ ṣe é gẹ́gẹ́ bí ẹbí wa, Olórí ẹbí gbọ́dọ̀ mọ̀, a gbọ́dọ̀ mọ list tí wọ́n kọ wá, ta ló ná. Àwọn ìbéèrè tí mo fẹ́ kàn bí wọ́n léèrè nìyẹn, because there is nothing like that. Èmi nìkan ò lè wá ká sọ pé a fẹ́ so yìgì. Mọ̀ mi mọ̀ ẹ́ ní ohun tí mo bá lọ sílé Cynthia Adébánjọ. Èmi àti Adébánjọ mọ́ra wa ní ọjọ́ yẹn. So, àwọn ohun tí mo lè sọ nípa ẹ̀ nìyẹn. Ọmọ mi wá ṣèlérí fún mi pé tí ọmọ yìí bá bímọ o, póun máa ṣèyàwó o. Èrò tó dáa nì. Ṣùgbọ́n gbà tán wá bímọ tán, mo wá ń pe ọmọ mi. Ọmọ mi wá ní òun ò ní ṣe mọ́ o. Kí ló dé tó sọ pé ò ní ṣe mọ́? Ó wá ní àánú òun ká ìyàwó òun níbi tí wọ́n ti ń bá sùn. Ah ah, irú rọ́bàǹtàbàtà wo nìyí? Ó máa ká ìyàwó ẹ̀ mọ́ níbi tí wọ́n ti ń bá sùn, ó tún bá ẹ gbé. Kò sound okay. Wọ́n ní ọ̀rọ̀ tó ń sọ yìí, wọ́n á ṣàlàyé ẹ̀ fún mi. Ó ní ọ̀rọ̀ tó ń sọ yìí, òun sọ fún Maisin ọ̀rẹ́ òun tí wọ́n jọ ń ṣiṣẹ́ lọ́dọ̀ Naira Marley, pé Maisin gan mọ ẹni tí ó bá ìyàwó ẹ̀ sùn. Ó náà tún sọ fún ẹ̀gbọ́n òun tó jẹ́ Ìbùkún Alọ́ba. Òun tún sọ fún ìyá òun. Òun kàn ní kóun sọ fún mi ní ìdí nìyẹn tóun ò fi lè ṣe any engagement pẹ̀lú ẹ̀ mọ́. Ọ̀rọ̀ yẹn jẹ́ ohun tí ó bà mí nínú jẹ́ gan, pé o ká ìyàwó ẹ̀ so ẹ̀dẹ̀ dìjọ́ ń gbé, so ó ní ìdí nìyí tóun ò fi lè ṣe any engagement pẹ̀lú ẹ̀. Ara nǹkan tó fà á tí èmi tí mo jẹ́ bàbá yìí mo láti nídìí DNA. Ṣé bí Maisin wà láyé? Ṣé bí Ìbùkún Alọ́ba wà láyé? Ṣé bí ìyá Mohbad wà láyé? Ọmọ yìí ló sọ fún mi pé òun sọ fún àwọn ẹ̀mí ní ẹnì kẹrin. Ó jẹ́ ohun tó tóbi lójú mi ní ọmọ fi sọ fún gbogbo àgbáyé, ẹ gbà mí o, a gbọ́dọ̀ rí di DNA. Mi ò gbọ́dọ̀ ti àkókò yìí gbé ọmọ àlè mọ́ra. Ẹbí Adébánjọ, tí ẹ bá ní ẹ̀sọ́ yìgì, ẹ jọ̀ọ́, ṣé ẹbí Alọ́ba lẹ fún ní list ohun tó máa kó wá? Ta ló gbà á? Ṣé ó máa so yìgì kó lórí ẹbí má mọ̀ ni, kí ìdílé mi má mọ̀ ni, lẹ́yìn èmi àtẹni tí mo mú ládùúgbò ta lọ síbẹ̀ fún introduction, tí mo dẹ̀ dọ́dọ̀ ọmọ mi tán ká gbádá sí mi lọ́rùn? Ẹ wá gbádá yẹn dáadáa, ẹ rí i pé wọn ò wọ̀n mí, ọkọ̀ jù sí mi lọ́rùn ni. So ọmọ tó jẹ́ ẹni tó fẹ́ jẹ́ ọkọ ló sọ pé òun ò ṣe mọ́ torí wípé òun ti ríbi tí wọ́n ti ń báyàwó òun sùn. Ìgbẹ́ kínkínní létí àwo gbẹ̀gìrì, tójú bá kúrò, ọkàn ò kúrò ń bẹ́ẹ̀. Ara tó fà á tí mo fi ń pọn dandan, tí mo fi ń lu nǹkan kankan lórí ọ̀rọ̀ díẹ̀ nìyẹn. So bó ṣe jẹ́ nìyẹn o. Ẹni tí ò bá mọ̀ kó tètè yá mọ̀ o. Ìdí nìyí tí mo fi ń pariwo fún gbogbo ayé o, fún gbogbo àgbáyé, fún gbogbo.
So having watched this particular video, what are your thoughts and your opinion regarding all this? Now, do you know why I am blaming Papa Mohbad? You lost a son. Instead of you to say, "Okay, I thank God at least my son who just died at least has a representative, somebody like Liam." Instead of you to welcome your grandchild wholeheartedly, console that little child that just lost his father, for crying out loud, you were busy kicking against anything that will make that boy to belong to her father's family. You don't want her to, you don't want that guy, that little child to have read. You know that that child will grow up. By the time that guy will grow, that child, that little child, this child, that little child will grow up, because somebody in this life probably become a millionaire. You might be a wretched man. You might be a very old man that will still be looking for somebody that will feed you, or probably someone that will give you money to buy drink or to even afford ordinary drinking water. Why are people not even reasoning properly? Do you think that we age at all? Or do you think you will remain as you are till eternity, for crying out loud, Papa Mohbad? Can't you just reason for once? We are talking about your grandson and not a stranger. Honestly, Kai, if it happened that it's in Igbo land, provided you are married to a man, If you like, go outside and sleep and knack with another person, come house, come born am o. E no concern us. Automatically, those children belongs to the man that paid your dowry, the man that paid your bride price, the man that wedded you is the man that owns your children. Forget about this day they're talking about DNA, this and that, that and this, and they're using it to cause confusion and havoc in people's families, leading to, you know, chaos in marriages at the moment. I know that I love this DNA of a thing in the sense that at least it could help a lot of people who cheat a lot to minimize the rate of the cheating, to quit cheating, because cheating is a sin, for crying out loud. Why would you be cheating on your spouse? It's very, very wrong. Do you get the point? So I want to hear your thoughts, your opinion, my viewers, regarding this. If you happen to find yourself, but God forbid you won't find yourself in such, but can you just try to see if you can fit yourself in Papa Mohbad, you know, just imagination. Will you, let me say, use the word, would you be treating your, I suppose, you know, daughter-in-law the way this guy, this man is treating Wunmi? Would you discard your grandson because you had a rumor of, you know, cheating? Would you do such a thing? I don't understand who is backing this man or who is giving him the authority or whatever he's doing. But I want him to know that, you see, life doesn't end this way. Life is beyond here. Life is beyond here on earth. Because after death, you still have your soul. And your soul is still living. You are still moving around the world. Do you get the point? So for crying out loud, Papa Mohbad should stop behaving as if the world ends here. The world doesn't end there. You get the point? There is life after death, for crying out loud. He should allow this girl to drink water and breathe. I also saw on the post, on the news, I think that was last week, where he said that Wunmi should stop using that their name, you know, the name of the family. That she should drop the name until DNA test determine that Mohbad is truly Liam's father. I look at this man, I say, God, God, some men in this life does not deserve to be a father. Some men are not worth to be called father. Mohbad's father is not fit to be called a father. I must use that word because of the way he's maltreating his daughter-in-law and his grandson. It is really shameful. I don't know how you see this, but that is my own, you know, humble opinion. I want to hear your own thoughts and opinion in the comment section. I beg, if you never subscribe to our YouTube channel, if you have not subscribed, kindly do well to subscribe. Turn on the bell button so you always get notified whenever I post our latest content. Thanks for watching and stay tuned for more updates.